Bá rẹ́ni tó ń jó, tó ń fayọ̀ hàn, tínú ẹnu tó ṣáà ń display, tó ń try láti jẹ́ kẹ́ ẹ máa mọ̀ pé inú òun ń dùn, ó ń try láti express ara ẹ̀, maybe through dance, àbò ń ṣe nǹkan kan tó ṣáà ń display ní gbangba. Kí ló dé tó jẹ́ pé tá a bá lè share ìdùnnú àtayọ̀ ẹ̀yẹn pẹ̀lú ẹ̀, kí ló dé tá a máa ń gbìyànjú àti fìbànújẹ́ sínú ọkàn ẹnìyẹn? Kí ni reason? A lè sọ, ó lè jẹ́ bẹ́ẹ̀ ló ti ń derive pleasure, tó ti ń derive happiness àti joy, because nǹkan tá a ní láti mọ̀ ni wípé a need ara wa, and kò sí ẹni tí kò máa go through a lot báyìí. If you are not going through a lot, a lot is going through you. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe máa ń pe Governor Adémọ́lá Adélékè Nurudeen of Ọ̀ṣun State ní Adé Dancer, tẹ̀mọ̀ pọ́n mọ́ jójó, wọ́n like kó ṣáà máa jó gbogbo ibi tí wọ́n bá ṣáà ti dé, ijó, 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 ijó ni. Àtijọ́ tẹ ti ń pe bàbá yẹn ní Adé Dancer, lèmi ti go on research o, pé ẹni tó ń jó ajúru ijó tó báyìí, ó yẹ ká lè mọ ẹni tó kọ́ níjó. Oh my God, ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí, ẹ subscribe, ẹ comment, ẹ bá mi share, ẹ bó kó lọ́fà. Ó yẹ ká gbìyànjú láti mọ bàbá tó ń jó ajúru jó yìí, odidi public figure, a well-known personality tí gbogbo àwọn èèyàn ń pọ́nlé, tó ń display báyìí. Ẹ jẹ́ ká gbìyànjú ká mọ̀ àbí wọ́n ṣe máa ń jó nínú ìran wọn nìyẹn, because ẹ wo Davido náà, òun náà ń kọrin iṣẹ́ mọ́. So èmi ti wá ṣe research, mo ti dé o, àti rẹ́ni tó kọ́ bàbá governor níjó. Tẹ́yìn náà bá wo fídíò yìí, tẹ́ bá wò látòkè délẹ̀, ẹ máa mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ máa rí i pé ah, wow, as any the person wey too sabi, na person train am, na person teach am. Ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí. Máa yìí gbé body kò ń ṣe ṣeré ṣeré. Ẹ̀yin ò gbé body mi, ẹ subscribe àwọn Yorùbá mi, share gbogbo, ẹ like. Ayọ̀ gbogbo wa ò ní bàjẹ́.
So ẹ̀yin náà ti rí báyìí, ẹ̀rí bó gẹ̀rẹ́gẹ́ jígẹ̀rẹ́. So nínú máa tẹ̀ rí yìí àti bàbá wa Governor Adémọ́lá Adélékè of Ọ̀ṣun State, tálẹ̀ rò pé ó ń gbé body, ó ń gbẹ́sẹ̀ jù? Ẹ rí i pé òkìní ẹ̀ ó lọ fàáfàá. Gbogbo ìgbà náà kọ́ ni ká máa sọ̀rọ̀ bí ìjà ẹ, ká máa gbéròyìn tí ó make sense àbí tó lágbára. Ó yẹ ká máa rí dùn ká máa be happy. Ẹ rí i pé máa yí ìjọba ó lágbára, kò ṣe ṣeré ṣeré, ó lọ fàáfàá. Tá lọ ga nínú máa tó jó tọ̀ yìí? Ẹnìkan kọ síbẹ̀ pé, "Ah, this man is dancing under the influence of alcohol." Yóò mọ̀ máa ẹ̀ tẹ́lẹ̀ ṣá, but anyway, anyhow, mo ṣáà mọ̀ pé kò sí anybody tó lè bá mi jiyàn sí. Èmi mọ̀ surely pé máa yìí òun ló kọ́ Governor Adémọ́lá Adélékè níjó. Nílẹ̀ yìí rí sí ẹ wò ó, ẹ máa enjoy ara yín o, àní rí bànújẹ́ o, gbogbo ayé ò ní lù fún wa jẹ. Ayọ̀ àti ìdùnnú ló máa máa wọlé tọ̀ wá. Àṣẹ ìtumọ̀ ẹ take care, ṣe gbọ́. Ẹ ṣé gan tẹ́ǹtẹ́ ti sí wa, kò ní bàjẹ́.